Ètò ìdálẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan fún àwọn òbí àti alágbàtọ́ ló jẹ́ láti ṣí ojú wọn payá sí àwọn àǹfààní tó sodo sínú níní ọjọ́ ọ̀la rere fún àwọn ọmọ wọn láìka ìpèníjà tó ń kojú ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí sí. Àwọn olùbánisọ̀rọ̀ tí wọ́n ṣàpèjúwe àwọn ìṣòro tó ń kojú àwọn òbí láti ṣètò ọjọ́ ọ̀la rere fún àwọn ọmọ wọn ní orílẹ̀-èdè Nàìjíríà ló ní nínú níní owó tó tó láti fi gbọ́ bùkátà àwọn ọmọ wọn àti àìní àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Ẹ̀wẹ̀, pẹ̀lú ìtọ́sọ́nà iléeṣẹ́ Femtem Farmers Association tí wọ́n ń ṣètò ìdókòòwò sínú gbíngbin igi ọ̀pẹ láti lè ní ọjọ́ ọ̀la rere fún àwọn ọmọ dájú. Olùdásílẹ̀ iléeṣẹ́ Òní Electronics nílùú Abẹ́òkúta, Olóyè Florence Mojísọ́lá Quadri àti àwọn mìíràn gba àwọn òbí àti alágbàtọ́ nímọ̀ràn láti ṣàmúlò àǹfààní dídá okòòwò sínú gbíngbin igi ọ̀pẹ ti iléeṣẹ́ Femtem.
Lẹ́yìn ọdún 5, igi ọ̀pẹ yẹn ó máa di tiwa, oko yẹn náà máa di tiwa. Ó tiẹ̀ tó di pọ́dún 5 yẹn náà máa pé, a máa àwọn epo tó bá ti ń bá wa tà ń bẹ̀, a máa máa rówó ẹ̀gbà. So ká nípa ṣé bóyá bí ọmọ mẹ́rin, ká tiẹ̀ wá nípa epo ọrọ̀ ajé ò wá rọgbọ bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ọmọ yẹn náà ti ní nǹkan jẹ́ pé ó lè rán wọn lọ school, táwọn náà fi máa tó ẹni tí ó máa lè dá fi tọ́wọ́ wọn máa tó etí.
Oríṣiríṣi gbogbo ohun tó wà lára ọ̀pẹ pátápátá owó ni. Báwo la ṣe fẹ́ gbìn? Ọdún mélòó ló máa lò? Báwo la ṣe máa ṣe tá a máa fi rí èrè tó pọ̀ lórí ẹ̀? Ẹ máa bọ̀ wá ní iléeṣẹ́ Femtem Farmers Association.
Ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Femtem, Ọmọbabìnrin Adéṣẹwà Adélàní, sọ̀rọ̀ síwájú sí i.
Fún àtitọ́jú òbí fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ní Femtem Farmers Association wà fún. Ó bẹ̀rẹ̀ láti ọmọ ọdún 1 títí wọ ọmọ ọdún 15. So ní àǹfààní yẹn wà fún láti ṣe. So kò dẹ̀ pọn dandan láti sanwó yẹn tán lẹ́ẹ̀kan náà. Wọ́n fún wa ní oore ọ̀fẹ́ láti máa sanwó yẹn díẹ̀ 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 fún ọdún 5.
Àwọn ń rọ gbogbo àwọn òbí pátápátá láti lè wò pé láti bí ọmọ ọdún tí wọ́n ṣẹ̀ bí ọmọ òkókó títí di ọmọ ọdún 15 ní àǹfààní yìí wà fún. Torí ẹ̀ la ṣe ní tí ọmọ yẹn gan bá máa fi dàgbà gan, èrè tí wọ́n máa máa jẹ lórí igi ọ̀pẹ, òun náà ni wọ́n fi máa tọ́jú ọmọ àwọn òbí náà ní ọjọ́ ọ̀la.
Ètò náà ló tún ní nínú gígé àkàrà, ìdásílẹ̀ ẹgbẹ́ Femtem àti ṣíṣí ilé ẹgbẹ́ ọ̀hún. Bákan náà ni wọ́n tún ṣètò ìdíje oríire fún àwọn òbí mẹ́rin èyí tí wọ́n jàǹfààní ẹ̀dínwó ìdá 25% owó ríra ilẹ̀ ìdókòòwò ọ̀pẹ ọ̀hún. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.